Bàbá wa 1980, 70, 60 tó ti fà sínú ayé àwa tá wà ń sìn, òun là ń rán àwọn ọmọ ọ̀sìn sẹ́yìn náà fẹ́ wọ bàtà rádaràda tọ̀wọ̀n bàbá ńlá bàbá wa wọ̀. Ìwà òṣì kẹ́kọ̀ọ́ obìnrin kẹwàálẹ̀ ní fún wọn lówó oúnjẹ, ẹ má ṣe bẹ́ẹ̀. Tá bá ní ká wò wá obìnrin tó tọ́, ìwọ obìnrin mi ò dáa, kò ń ṣe gbogbo obìnrin o. Àmọ́ lára àlùbáríkà ọlọ́wọ́ ọba, gbìyànjú níparí oṣù, bó jẹ́ 20,000, bó jẹ́ 30,000, bó jẹ́ 40,000, bó jẹ́ 50,000. Ìwọ náà mọ bí Nàìjíríà ṣe rí lásìkò yìí. Ìyá wọn kọ́ ló ń ṣe fún un, ó máa jẹ́ kó nánú owó tó fọ́wọ́n ọmọ yẹn, àlùbáríkà ni, torí pé ó ti kọ̀ ẹ́, ó lóò lè pẹ́, ó ní ò lè ṣe nǹkan rẹ ló ṣe fi ẹ́ lẹ̀. Tọ́jú ọ̀wọ́ ọmọ. Ẹ̀yin bàbá, obìnrin ò tí ì kọ̀ ẹ́, àmọ̀ yàtọ̀ gan. Owó nìyẹn, aṣọdún lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì nágbára, mi ò bú yín o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lágbára, mi ò bú yín o. Wàláì tàláì sùmọ́bìláì, mi ò bú yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lágbára, èmi ò bú yín o, torí pé ẹni tí ò ní lè ní, ó máa ní lọ́la o. Àmọ́ wọ́n mọ́ra ẹ̀, wọ́n fún ara ẹ̀ mọ̀ pé ó ní lọ́wọ́. Òwe tó ná ń ta ni, omi tó ná fọ̀wọ́n àlè ẹ̀ náà, omi tó ná má torí pé obìnrin ṣe nǹkan tí ò dáa fún ọ, kó wá lónìí tọ́jú ọmọ. Àmọ́ ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ tẹ́lẹ̀, òun ni sùúrù látọ̀dọ̀ ẹ̀yin ìyá wa. Tẹ́ bá wo ìta lọ́wọ́ yìí, obìnrin pọ̀ ń ta wàláì. Ohun tó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, wọ́n á ní ṣó ti ṣe é rí, ó ṣèmi náà rí. Ẹ má jà parọ́ tanra wa. Obìnrin tí ò ní sùúrù lọ́dọ̀ ọkùnrin tó bínú kó lọ, mo wá ń béèrè ìbéèrè tèmi ń béèrè lọ́wọ́ obìnrin tí ò ní sùúrù tó kúrò ní ọkọ àárọ̀ ẹ̀, ọkọ àkọ́kọ́, ẹ jọ, ṣébi tó ń kó lọ yẹn, ṣé first wife ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Tá bá kó ọkùnrin 10 sílẹ̀, agídí la máa rí ọkùnrin tí ò tí ì má rí rí tó máa ní pé ẹ tó ti bímọ méjì mẹ́ta lòun fẹ́ fẹ́. Tó bá tẹ̀ fẹ́, jọ́ tíjà bá ṣẹlẹ̀, ó máa fi bù sí báwo ọkùnrin náà rí. Àbíjà kù síbì kan ni, a kù síbì kan. Wàláyà kù síbì kan. Àwọn ìyá wa pọ̀ ń tà, àwọn ìyá wa pọ̀ ń tà, àwọn ọlọ́mọ kan, ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta. Ẹ̀yin ọkùnrin, ẹ ti wá da bùkátà, ẹ ti dá lé wọn láyà. Ìbéèrè rèé, ṣé wo ló ló fẹ́ dábò bùkátà fún ara rẹ? Torí ẹlòmíì ò ní mọ̀ wípé nínú ìwà tóun ń wù, ìwà póun fẹ́ dábò bùkátà fún ara ẹ̀ ló ń wù. Ìwà àtọkọjà, ohun gbogbo ọmọ oko lọ. Ó ti ṣèdájọ́ ara rẹ̀. Nǹkan tó ń sọ ni pé ó lè dá tọ́ wọn nítumọ̀ rẹ̀. Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àmọ́ tó bá yẹ pé ọkùnrin ló lé ẹ jáde tọmọtọmọ, ọ̀tọ̀ nìyẹn o. Ẹ má jà àdàpọ̀ o. Ọmọ tó ní kí ọkùnrin wa máa ṣe ẹ̀tọ́ lórí ẹ̀, ṣé lásìkò ọdún ṣò fún ọmọ yẹn ń fóònù nọ́mbà kọ́ pé bàbá wọn fọ́dún? Ẹ̀yin ìyàwó, ẹ̀yin mò ń bá wí o, mi ò bú yín, wà láìta láì súnmọ́ mi láì. Kò tọ́jú àwọn ọmọ, ó gbọ́dọ̀ sàtìmí nípa àyà, ó ṣe kínní kan. Ṣé bàbá yẹn láàárín oṣù kan, ṣé o fàyè lẹ̀ tí àwọn ọmọ yẹn ń pe bàbá wọn, ṣọ́ ń bá bàbá wọn sọ̀rọ̀? Ìbéèrè rèé o, Nígbà tó kọ́ wọn ọmọ sọ́dọ̀, tó ò jẹ́ kó násẹ̀sì sí bàbá wọn, tó wá ní kírú ọkùnrin bẹ́ẹ̀ máa sanwó oúnjẹ, tó wá ní kó máa sanwó iléèwé, tó ní kó máa kí ẹ̀fọ́ ọmọ, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ìyá wa. Ara àwọn nǹkan tó fà á nìyẹn tẹ̀bí rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò fi bìkítà lórí ọmọ. Ìyẹn làfọwọ́fà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, kádàrá ni gbogbo nǹkan o. Ẹlòmíì tó bá wà ní ọ̀dọ̀ ọkọ ẹ̀ kò ní ṣoríire láéláé, torí pé ọkọ tó fẹ́ sílé ń gbà míì, ògo ẹ̀yin méjèèjì ò dọ́gba. Tí obìnrin míì bá wà ní ọ̀ndà ọkùnrin, wà láìtàláì kò lè ṣe oríire ẹyẹ kan. A máa dúpẹ́ o, a rí àláàtì wàláì. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń wò mí, tẹ́ ń share program yìí, tẹ́ ń lọ, lágbára Ọlọ́run, ẹ ní sunkún tó korò. Tẹ́ bá máa sunkún, ẹkún ayọ̀ lẹ́ máa sun. Àtúrí àláàtì o, eléyìí tó gbórúkọ wá. A rí àláàtì látọ̀dọ̀ báyé ìyá wa ni wọ́n, báyé bàbá wa ni wọ́n. Orúkọ wọn ń jẹ́ Gbádébọ̀. Ok, Adérẹ̀mí, ìyá wa Adérẹ̀mí, ó dà pé obìnrin ni wọ́n o. Orúkọ yẹn tó mẹ́ta mẹ́rin ń bẹ o. Gbádébọ̀ Adérẹ̀mí Adégbá. Ok, Gbádébọ̀ yẹn náà ni Adérẹ̀mí. Ìyá wa Gbádébọ̀ Adérẹ̀mí, wọ́n fún wa ní ₦50,000. Wọ́n ní àlùjọ, wọ́n ní owó làákàyè, owó lecture. Lágbára Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba á wá wo dédé àsìkò yìí, á wọlá wípé òun ni ọba ayé kan tó wà ní ayé, tó wà lọ́run. Gbogbo ìgbà tẹ́ bá máa lò nínú ayé, ẹ̀ ní mọ̀nira o. Gbogbo nǹkan yín, èyí tó mí àtèyí tí ò mí, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kan. Ní gbogbo ọjọ́ tẹ́ máa lò nínú ayé, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin náà ò ní fọwọ́ yín gbọ́mọ sí láṣẹ Elédùmarè. Ìyá wa, wọ́n fún wa ní orúkọ yẹn, àwọn amọ̀báyé obìnrin wọn àbọ̀kùnrin àkàndárúkọ ìyá wa ní Adétọ̀míwá. Wọ́n fún wa ní orúkọ yẹn, bódà báyé wọ́n jọyìn orúkọ yẹn pọ̀ ni. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa lówó, èmi ò mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín. Lágbára Ọlọ́run, àtẹ̀yin tẹ́ ń fún mi lówó, àtẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń tẹ like, tẹ́ ń tẹ love, ẹ̀ ní rárùn owó láṣẹ Elédùmarè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, ọmọ ìyá wa kan, wọ́n fún wa ní 10,000, wọ́n fún wa ní 20, wọ́n fún wa ní 50, àti gba ₦80,000. Ọlọ́run ọba tóbi o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni o, ẹ ṣeun gan ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ, ẹ̀yin ìyàwó, ẹ gbìyànjú, ẹ sọ ọkọ yín lẹ́nu. Ọkọ tó ti fẹ́ tẹ́lẹ̀, ẹ sì yín tẹ bímọ fún, ẹ sọ lẹ́nu. Kò ń ṣe pé ká gbé ọkùnrin lọ sí ọ̀dọ̀ station lọ fi sọ ọkùnrin. Tó bá gbé ọkùnrin lọ sí station, tó bá gbọ́kùnrin tó ní làákàyè, ẹ kàn máa lọ, ẹ kàn máa waste time ẹ padà náà ni o. Because tí wọ́n bá gbé ọkùnrin lọ station Nàìjíríà ń sìn, ṣé ìjọba ló wáṣẹ́ fún ni débi tó máa force ẹ̀ pé ₦1 million ní kó máa fọ́ ọmọ ẹ̀? Àmọ́ pé ó kọ́ ọkọ ẹ, má jẹ́ kí ọ̀tá wà láàrin ọmọ pẹ̀lú bàbá. Ìwọ àtọkọ lẹ́jọ́ ní ìṣù, ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́jọ́ papọ̀. Ó wá kéré jù, ẹ̀ẹ̀kan láàrin oṣù, jẹ́ kí wá fóònù fọ́wọn ọmọ yẹn, jẹ́ kó mọ̀ pé bàbá yín ni bàbá yín o. Torí gbà táwa náà wà ní kékeré, ẹ daddy wa ó ṣe gbá ṣé ìkọ́ tọ̀wọ̀n ìyá wa fi jàrí gbà yẹn díẹ̀ ni pé kò tíì sí technology. Tí obìnrin bá kọ èèyàn, ó dá sí èèyàn tó kọ ọmọ tí ìyá wa ní Kòròdú, tí bàbá wa ń bàdàn, kò rọrùn. Kò sí excuse mọ́ báyìí, fóònù ti wà. Kódà kó wà nílùú òyìnbó, máa jẹ́ kí àwọn ọmọ yẹn máa bá bàbá wọn sọ̀rọ̀ bó jẹ́ ẹ̀kan lóṣù. Ìyẹn lórí Ẹ̀yin ìyá wa nìyẹn. Ṣé mọ̀ wípé àwọn ọkùnrin kan náà wà pàṣẹ sọ̀rọ̀ yìí, wọn ò fẹ́ gbọ́ bùkátà o. Fine boy máa ń dùn ṣe, ó ń dùn mú ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí torí pé egungun ẹ̀ yìí le, ọwọ́ ẹ̀ yìí jí sówó, òun rí owó báyìí, àmọ́ ṣo mọ́là. Àwọn ọmọ tí wọ́n kó síta yẹn, ẹ lọ ṣàkíyèsí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ètò yìí o. Ẹ̀yin ìyá wa tẹ́ ń gbọ́ wa, ṣé mọ̀ pé gbogbo àwọn ọmọ tó bá ta ni síta lọ máa ń ní àlùbáríkà jù? Tó bá yẹ pé ọ̀rọ̀ tí mo sọ tó bá pò tọ́ ni, ẹ comment. Tẹ́yìn náà bá ti rírú experience irú ẹ̀ rí àbẹ̀gbọ́ rí, gbogbo àwọn ọmọ tí bàbá bá ti tà síta, tí bàbá ò sojúṣe lórí wọn, àwọn ọmọ yẹn ló máa ń padà jẹ́ èèyàn jù. Wọ́n ní bẹ́ẹ̀ ni o, wàláì. Ókè, wọ́n ní Gbádébọ̀ Adérẹ̀mí, is that okay? Wọ́n lọ fún wa lówó lágbára Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ̀yin ìyá wa tẹ́ ń gbọ́ wa, torí ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ yín jẹ mí lógún gan, wàláì. Ìyá mi máa jẹ̀yà lórí ọ̀rọ̀ mi o. Ah, ìyá mi jẹ̀yà o, bàbá mi fìyà jẹ̀yà mi. Ah, èmi nìkan kọ́ lọ́bì. Ìyá yẹn ó máa jí, ó yẹ wọ́n pàǹtàn fún mi, mo mọ̀ ni. Ó máa jí láago 4:30, màmá ti gba mile 12 lọ, wọ́n ti lọ rajà. Tó bá tún dé, wọ́n ti tajà ẹ̀fẹ́ lòmíì, wọ́n á tún gba èmi lọ wọ́n ìgbèríko lọ, tún lọ rajà, ragbá, ràwo. Ìmí ìbá wọn ti lé ọjà lẹ̀ fún wa. Tí bá dé láti school báyìí, ta ló ráyè lẹ́sìn lẹ́sìn dà? Àbí mo ti ṣe lẹ́sìn ni? Tó ti lé ọ̀gẹ̀dẹ̀ lẹ̀ fún mi, tó ti lé nǹkan tí máa tà, tí mi bá tà, ókè, tí n bá tà, máa wò nǹkan tí mo fẹ́ jẹ. Kò ní ṣe pé àní bàbá. Àwọn obìnrin tó wà ń tà sí wọn ò lè ṣe gbogbo akitiyan yẹn. Tó bá tẹ̀ lọ́wọ́ wọn fẹ́ ṣe, stress sí gan ti pọ̀ ju táyé àtijọ́ lọ. Mo jẹ̀yà gan-an gba tí mo wà kékeré, mo jẹ̀yà. Màmá mi ni ò jẹ́ ká mọ̀ wípé ìyá wà. Ìyá tí mo kàn mọ̀ ni wípé màá kiri ọjà, àmọ́ tí bá dé, mo máa náwó bẹ́ẹ̀ ní tẹ́wọ́ ni. Mo ẹ̀ṣẹ̀ wá gba tí mo wá dàgbà ni mo wá rántí pé ah, ah, iṣẹ́ ńlá ni ìyá yìí ṣe o. Wàláì, bàbá mi fìyà jẹ̀yà mi, wàláì. Èmi ò ní wà ìyá mi da tó o, torí èmi náà ti fẹ́ obìnrin báyìí o, mo mọ̀ nǹkan tó obìnrin fojú mi rí o. Àmọ́ bàbá mi fìyà jẹ̀yà mi. Tóbìnrin bá da, àwọn fámílì ọkọ ló máa sọ. Tí àwọn fámílì bàbá mi fi lè sọ pé à, ìyá èèyàn gidi ni o, ọlá màmá mi. Tá a bá dé ọ̀dọ̀ àwọn fámílì bàbá wa, wọ́n ń fi àwa ọmọ tí mọ́mì wa bí fún dáàdì wa, nínú gbogbo ọmọ tí bàbá wa bí, wọ́n fi àwa ṣeré. Wọ́n máa ní ọlá ìyá yín Àmọ̀kẹ́, ọlá ìyá yín. Àbúrò bàbá mi gan máa ń sọ. Ṣé ọmọ tó fẹ́ pé ó dé láti school, ó gbé ọjà sórí, ó ti kiri lọ, ẹ fẹ́ fi wọ́ ọmọ tó jẹ́ wípé ẹ wá sọ pé mi ò ní gbọ́? Báwo mo ṣe ní gbọ́? Ibi tí mo ti tajà lọ, tí mo ti mọ eye báyìí la máa gé nínú ọjà, tí bá gbé ọjà sórí báyìí, mo máa ń fi àdúrà sí ni pé Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí n tètè tà tán, màá tún padà lọ lé, màá sáré lọ lé mi. Ẹ wá ní mi ò ní gbọ́, ẹ wá ní mo rárá láàánú kan, màá wá sọ pé mo fẹ́ ṣìwàwù sí. Kò possible, kò possible. Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú, ọwọ́ ìyá wa ò dáa ká gbà bẹ́ẹ̀. Ẹ tọ́jú àwọn ọmọ. Ẹ wo àwọn obìnrin, wọ́n ń pariwo ẹrù yẹn ò ṣeé gbé. Bó tẹ̀ jówó oúnjẹ nìkan, ẹ tiẹ̀ bá wọn dá tówó oúnjẹ. Yorùbá ní tíṣẹ́ bá ti kúrò àbí tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, Ìṣẹ́bùṣe. Ẹ bá wọn dá sọ̀rọ̀ owó oúnjẹ. Ẹ jẹ́ kó owó oúnjẹ wọn ọmọ yín máa lọ lóṣooṣù. Tẹ́ bá mi ní kẹ́ lọ jalè o. Iye tẹ́ bá ní agbára, ẹ bá wọn dá sí ẹjọ́. Gbogbo ẹ̀yin ìyá wa báyìí, torí kádàrá, torí mi ní parọ́ fún yín, wàláì obìnrin wà ń ta tó pọ̀ tó ti bímọ tí wọ́n ń wọ̀ wọ́n aláàánú. Nígbà tí mo gbọ́ àwọn mẹ́sẹ̀gì kan bì kan, mo rò báyé kí n dá prógráàmù kan lẹ̀ láyé ọ̀tọ̀ tó jẹ́ pé mi ìmọ̀ bí ọ̀sẹ̀ ìlú báyìí ìdánilẹ́kọ̀ọ́ ni kò tiẹ̀ yé mi, torí mò ń gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọ́hun obìnrin yẹn, mo wá rántí ìgbà tí mo wà lọ́mọ ọdún 7, ọmọ ọdún 8, tí mò ń kiri ọjà, ọmọ ọdún 9. Mo wá ń sọ fún wọn níbi tó ti ń sọ̀rọ̀ yẹn, mo ní ẹ má sọ̀rọ̀ yìí mú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ míì, torí pé ọ̀rọ̀ tó sọ yẹn ó fẹ́ máa gba omi lójú mi. Èmi náà ti nírú ìrírí yìí rí, mo máa kiri lọ ni, ṣebí mo ní bàbá. Tó bá jẹ́ pé ọmọ tí Ọlọ́run ò fi mí sí sínú, tó bá jẹ́ pé ọmọ tó jẹ́ pé Ọlọ́run ló tọ́ wa fún ìyá wa, ó ṣe agbára ìyá wa, a máa ti jọyìn ẹgbẹ́kẹ́gbẹ́, a máa ti jalè, a máa ti ṣìwàwù, torí pé a free débi pé ẹ mọ̀ pé bàbá ló máa ń jẹ́ kọ́ ọmọ bẹ̀rù. Ok, ibi tí mo sọ pé bàbá mi, tí mo ní bàbá mi fìyà jẹ̀yà mi, nǹkan tó ṣẹlẹ̀ rèé. Bàbá mi ti kú báyìí, mò ń sọ̀rọ̀ yẹn báyìí. Bàbá mi ti kú báyìí nsìn. Bàbá mi kú ní age of 86 àbí 80 kìíní kan, dáàdì mi kú ní last year. Nígbà tí mọ́mì mi lọ fẹ́ ẹlòmíì, mi ò free. Ọ̀wọ́n ọmọ ibi tí mò ń sọ nípa ẹ̀yin tẹ́ ń fi ọkọ nílẹ̀ tẹ́ ló ń fẹ́ ẹlòmíì, ìyà ń jẹ àwọn ọmọ yẹn gan, ẹ̀yin lẹ̀ mọ̀. Lọ́dọ̀ ọkọ mi tẹ́ lọ fẹ́ yẹn gan, àwọn ọmọ yẹn ń rí nǹkan. Ìyá máa jẹ mí o, tá a bá fẹ́ bu gàrí báyìí, torí pé kò ń ṣe bàbá yẹn ló bí wa ni, ó máa wọn gàrí fún wa pẹ̀lú agolo mílìkì, kò ní kún, ó máa wọ́n fún ẹ, á ní kó lọ mú kúlíkúlí, gbà mí gan kò ní ní kúlíkúlí. Àbókí la fẹ́ ṣe? Tó bá ní pé ẹ̀mọ̀ kébi ti pààyàn kí wọ́n fẹ́ wọn agolo méjì, tí bàbá yẹn bá mú ẹgbà báyìí káì. Nígbà míì gan ó máa tilẹ̀kùn mọ́ gàrí yẹn tí ò ní jẹ́ kí èèyàn ráyè bù. Ẹ mọ̀ mú ìmí dẹ̀ ti jáde. Ṣé tó wọ́n kí bàbá mi ń sìn, ṣé mi ní kọlẹ̀kùn máa dádì mi ò, ṣé mo tẹ̀lé sunkún ẹkún? Ṣé bàbá, ṣé tí mo ké kò ṣe bàbá mi, ẹkún òṣì wo mo fẹ́ sun? Irú ẹkún wo mo fẹ́ sun? Ara àwọn ìrírí tọ̀wọ́n ọmọ tẹ̀ ń kó lọ fẹ́ ọkùnrin mi tí wọ́n ìyà tó ń jẹ nìyẹn. Ara àwọn ìyà tọ́wọ́n ọmọ yẹn ń jẹ nìyẹn. Àyìnmọ́yé jọ́kan mo wá sunkún mọ̀ pa, ṣé mi ò ní bàbá ni? Bá pè mọ́ èmi pa, dáàdì mi ńkọ́? Wọ́n ní ẹ mo ní dáa, ṣàfẹ́ máa sọ wọ́n sítórì kan. Ṣẹ̀mẹ̀ mi dẹ̀rí láti kékeré mi, mo ti láì kí wọ́n máa kó nǹkan sí mi lórí jù. Nǹkan ní mọ́mì, màmí, mo fẹ́ lọ ṣe ọlùdé lọ́rọ̀ dáàdì mi. Ṣẹ́rọ̀ ọlùdé tí mo ní mo fẹ́ lọ ṣe yẹn, mo fẹ́ sá kúrò níbẹ̀ yẹn kí n lọ bá bàbá mi pé tó bá jẹ́ bàbá mi gan ló ń wúrú ìwà ìfún mi, ó pè mí. Àmọ́ nǹkan tí mo bá lọ́dọ̀ bàbá mi ò dáa, torí pé bàbá mi ti fẹ́ yàwó mi, mọ́mì mi ni first wife dáàdì mi, tí wọ́n dẹ̀ sanwó orí, wọ́n ṣe gbogbo nǹkan.
Ẹni tí bàbá mi ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ yẹn, ó ti worí bàbá mi. Ọmọ ẹni yẹn, ìgbà tó bá dé ọ̀dọ̀ bàbá mi, ẹ kì í sọ sórí yẹn bó ṣe ṣẹlẹ̀ fún yín. Mo ń sọ eléyìí torí nǹkan tí ọ̀wọ́n tí wọ́n jẹ́ ọlọ́mọ kan, ọlọ́mọ méjì tí wọ́n ń face kò dáa rárá rárá. Mo ṣáà tán mọ́mì mi, mo lo scope ọmọ kékeré yẹn, ẹ fẹ́ lọ bá daddy mi sọlúdé, inú mi ń dùn pé ah, mo fẹ́ lọ sọ́dọ̀ bàbá mi. Determination mi ni wípé màá gba ọ̀dọ̀ bàbá mi, màá dúró pa síbẹ̀. Story pọ̀ nú ayé mi gan o, mélòó mo fẹ́ sọ. Mo wá dé ọ̀dọ̀ bàbá mi, wọ́n welcome mi, wọ́n tẹ̀ ṣe síbi ẹ̀ ní ọbẹ̀ ẹ̀gúsí, wọ́n gúnyán, mo jẹyán. Àmọ́ attitude ìyàwó yẹn ó ti ń yàtọ̀ sí mi. Mo ti ń rí attitude yẹn pé ah, ọwọ́ wo ni ìyá yìí fẹ́ máa mú wá? Mo ṣáà pé ẹ mọ̀, ọmọ kékeré tó ti ní determination pé ọ̀dọ̀ bàbá òun tó ń wá iṣẹ́ ni ọmọ ìyàwó mọ́yìn mi yẹn tí wọ́n fẹ́, torí wọ́n fẹ́ lé mọ́mì mi ni. Ló bá ní ká jọ lọ sí oko. Òun jẹ́ mọ̀ pé òun pẹ̀lú àwọn daddy wa wọ́n jọ wà ní wọ́n máa bá ó dàpọ̀ oko obì àbí nǹkan kan ṣá. Wọ́n bá ní ká jọ lọ sóko. Mo bá tẹ̀lé lọ sóko. Ọlá pé mi máa ń tẹ̀lé mọ́mì tèmi lọ náà lọ sóko lọ́dọ̀ wa ń bí. Mi ti rò pé normal thing pé kí ló wà ńbẹ̀. I'm talking now, mo wà ní age mi gbà yẹn ò ju ọmọ 8 years lọ. Yes, why primary two ni mo wà. Mi ju 8 years lọ́gbà tí mi sọ yìí. Yes, mi ò ju bẹ́ẹ̀ lọ. Mo kéré gan gbà yẹn. Mo bá tẹ̀lé ọmọ ìyàwó bàbá mi. Mo bá tẹ̀lé. Mo tẹ̀lé lọ sóko. Gbà tí mo dé oko, èmi rò pé báyà kàn fẹ́ wá obì ẹ̀wọ́lẹ̀ pé ẹ mọ̀ nọ́mà ẹ̀ránṣẹ́ kékeré. Ló bá gbàdà fún mi pé òun ti gba oko kan lọ́wọ́ àwọn èèyàn kan. Ta lọ́wọ́ tó ń pè mí? Hello? Ṣé lè ráyè wá sọ́dọ̀ mi? Ẹ kẹ wá, ṣe ti gbọ́, mo wà nílé. Mo wà nílé, mo wà nílé, ẹbí lọ́ọ̀ màmá, mo wà lórí live chat. Okay. Ṣé ẹ ń gbọ́ mi, ẹ̀yin èèyàn wa? Ó wá sọ fún mi pé òun ti gba oko kan, ẹ mọ̀ báwọn tó ń ṣe alágbàro àbí nǹkan kan, ìyẹn kémi gbà àdá. Mo wá pòkè kí má tún kọ̀rọ̀ sí lẹ́nu pójú mi lọ, mo bá gba àdá, mo bá ń roko, mo ń roko, lọ́wọ́ mi bá ń ya. Ṣé mo èmi ò ń roko lẹ́yìn kí n kiri ọjà, kí n bá mọ́ mi lọ sóko, kí n bá wọn gbẹ́rù, kí n ṣe mọ̀ tó bá fẹ́ lọ sọ́jà láàárọ̀ kùtùkùtù, kí sáré bá wọn gbé láago 4, kó lọ sọ́jà, kó ṣe gbogbo nǹkan yẹn. Má wò pé ẹ̀dùn náà, irú wàhálà wo lélẹ̀. Owó mi ti ń lé omi, ẹ mọ̀ tí èèyàn bá mú àdá dání tó fi ń roko, owó èèyàn máa lé tọ́wọ́ èèyàn máa fẹ́ fàya. À ṣèjú àdá sílẹ̀ nìyẹn pé èmi ò roko mọ́ o, èmi ò roko mọ́ tèmi o. Gbélé ó ṣe ìjẹ fún mi ni. Ó bẹ̀rẹ̀ ọmọ gbà. Bí èmi ṣe fi àdá lẹ̀ nìyẹn. Ọlá pé èmi jọ̀bọ̀ kọ́ pẹ́ mọ̀, mo kàn gbà kọ̀rọ̀kọ̀rọ̀. Kémi tó gbà kọ̀rọ̀, òun ti yẹ mọ̀ wọn lọ wà ní abúlé yẹn, wọ́n ti mọ ọ̀nà tó máa gbà. Bóyá ìṣíwájú mi lọ bá daddy mi nìyẹn. Wàláì. Bàbá mi ò jẹ́ kí n rojọ́. Kan tójú mi rí ní ọjọ́ yẹn ò dáa. Ẹ mọ ọ̀wọ́n tírè tí wọ́n máa fi ń kó nǹkan láyé àtijọ́. Ọ̀wọ́n tírè kan báyìí tó máa ń ya èèyàn sí báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ tírè yẹn, bá mi tẹ love àti like. Tó máa ń dán báyìí, tó pé tí èèyàn bá jù sílẹ̀ báyìí, ó máa ń ta. Ẹ ti mọ̀ wọ́n tírè yẹn àtijọ́ tó máa ya àwọn èèyàn sí lára báyìí.
Ìsàlẹ̀ ọmọ èèyàn wa mọ̀ ọmọ tírè yẹn. Ẹ ṣe jàre, ẹ comment kí n lè mọ̀ pé yes, òótọ́ ẹ̀yin náà mọ̀ abọ́ yẹn. Àwọn abọ́ yẹn máa ń dán lára báyìí, tẹ́ bá jù sílẹ̀ bó máa ta padà. Òun lọ́wọ́ olówó yẹn náà máa ń rà gbà yẹn. Kíní yẹn tó kọ́ mọ̀ báyìí. Àwọn èèyàn mọ̀. Tó bá ti wá lò tó stage kan, ó máa já nídìí. Ṣe ní bóyá já yẹn, irin ni o. Téèyàn bá ṣe mistake, tó bá bẹ́ ọmọ yẹn lọ́wọ́, bí mi ṣe ní daddy mi pé kí n rojọ́ fún wọn báyìí, daddy mi fà á tírè yẹn, ó ti di ẹ mo ti dàbí tírè ìdí kíní yẹn ni wọ́n jù fẹ́rà. Ṣe ní bóyá ju báyìí, Ọlọ́run ló ní pé kí n bẹ̀rẹ̀. Tó bá kébi ìbẹ̀rẹ̀ ni báyìí mi ìbá tẹ̀ ti kú. Wọ́n jù ṣẹ́rí igi tí kíní yẹn mú, ó mú mọ́ bẹ́ẹ̀ ni.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.